Ṣé Ọlọ́run lè dáríjì àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá ṣá? Ṣé Ọlọ́run lè, ṣé ẹlẹ́dàá wa ọmọ Yorùbá tó lè dáríjì ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá? Ṣé Ọlọ́run lè dáríjì yín ṣá? Ṣe lè rí àforíjì lọ́wọ́ Ọlọ́run? Wọn lábíọ́lá sunkún. Ara àwọn ọ̀rọ̀ tí Abíọ́lá sọ gbẹ̀yìn, wọn ló bomi lójú pòròpòròpòrò, ó sunkún, ó gé kàjẹ. Ẹ̀pá ò padà bógó fábíọ́lá mọ́. Ẹ̀yin bàbá tẹ̀kù nísìn, ṣọ́lọ́run lè dáríjì yín ṣá? Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni ẹ tó bá fẹ́ wo show yìí, mo fọlọ́run bá bẹ̀ jọ, please, ẹ má sunkún o, because when I watch this video tí mo mú wá fún yín, omi fẹ́ máa, I was moved to tears. Omi fẹ́ máa bọ́ lójú mi, bẹ́ẹ̀ tí mo fọkàn akin gbé, mo ní màá mú fídíò yìí wá fún yín. Mo dẹ̀ ṣú ọ̀pẹ́ yìí tèmi, bàbá mi ṣí ẹ̀, ó máa kún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lára, kí wọ́n máa bá mi bí wọ́n ní comment section wípé ṣọlọ́run lè dáríjà bàbá yìí ṣá. Abíọ́lá, ìgbà yìí làárọ̀ tarúgbó ń sunkún balẹ̀. Ta ló sọ fún yín pé ọmọ Nàìjíríà ní Yorùbá? Ṣé ìran Yorùbá belongs to Nàìjíríà àbí Nàìjíríà belongs to ìran Yorùbá? Ta ni ò ṣẹ̀wọ̀n nínú àwọn aṣíwájú wa? Ta làwọn ọmọ kàó gan ní tí wọ́n rán lọ sẹ́wọ̀n nínú ìtẹ́já síwájú fún wa? Awólọ́wọ̀ ṣẹ̀wọ̀n, Abíọ́lá ṣẹ̀wọ̀n, Gani Fáwẹ́hìnmí ṣẹ̀wọ̀n. Ẹ bá mi dárúkọ wọn. Ta ni ò ṣẹ̀wọ̀n nínú yín? Ọbásanjọ́ ṣẹ̀wọ̀n, Tinubu jápa ni, kò fẹ́ ṣẹ̀wọ̀n ọmọ Fúlàní. Kútọ́nù ló gbà lọ straight, kò fẹ́ bọ́ sọ́wọ́ ọ̀bọ̀n Abacha, ó ya dànù àsọmọ́rọ́ ọmọ orí títì tó jẹ́, ó bẹ́ sọnù. Sometimes I don't blame Tinubu tí ò bá sọ̀rọ̀ síta, because àgbà tó jìn sí kòtò, ó kára yòókù lọ́gbọ́n ni. Náà Abiola, MKO, Moshood Abiola, if you pretended then wípé ẹ mọ̀ wípé ọmọ Yorùbá ò jẹ́ nǹkan kan nínú Nàìjíríà nígbà tẹ́ wà nínú ìgò tẹ́ ń jẹ́ jìn tọ́mú tí mo rí fídíò yìí, ẹ̀rọ Ọlọ́run bá mi, mo gbóṣùbà fún Elédùmarè ipe ẹ̀ lè sọ ilé lẹ́nu. Wọ́n ní last moment yín lẹ sọ, kò sí wàhálà. Pé òun ò mọ̀ pé ọmọ Yorùbá, ìyá fìtínà ń bọ́ ọmọ Yorùbá. Ọlọ́run má ṣe wá ní tùràrí tó yẹ pé tí náà bá jó tùràrí, àdídùn ẹ̀ ò ní yọ. Ọlọ́run má fàyè dààmú wa, àwọn ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, síwájú ká tó rọ́wọ́ mú. Wọn ní bí náà ò bá jó tùràrí, àdídùn ẹ̀ ò lè yọ. Ọlọ́run má fàyè dààmú mi síwájú kí n tó rọ́wọ́ mú. Ẹ ṣáà ń fi Nàìjíríà, ẹ fi ń fòrò wa. Ẹ fẹ́ kọ́rọ̀ yín padà dàbí ọ̀rọ̀ Abíọ́lá. Òun náà ń gbé mọ́ àwọn kàó nǹkan ní, ó ń gbé súnmọ́ wọn ni àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ṣe bọ́ ọ̀rẹ́ Babangida ni. Kí ló dé tí wọ́n gbé election fún o? Abíọ́lá wá dé orí sick bed tán ló ẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀. Kò sí wàhálà, ohun ojú wa òun lójú rí. Ọlọ́run má ṣe yín adọ́run mọ́tọ́, adọ́run mọ́tọ́ tiẹ̀ ni no adórí sick bed mọ́tọ́ ni. Abíọ́lá wá ń fẹnu ẹ̀ sọ̀rọ̀, ó ń fẹnu ẹ̀ kà ohun tó máa ṣe fọ́mọ Yorùbá, ohun tó ń rí kọjá ẹ̀mí òun, ó jù ún lọ. Àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, báyìí ló máa ṣe fún wọn, tọ̀hún ló máa ṣe fún wọn. Nígbà tẹ́pa ò bóró mọ́, gbogbo ẹni tó bá ní ìkà kan tó gbé ìkà 10 kalẹ̀, kò sí bóyá fẹ́ ṣe tí ò ní fi kan nínú ìkà 10 yẹn ṣe ààrẹ. Adórùnmọ́tò l'Abíọ́lá, Bọ̀dé George, Ọbásanjọ́, Tinubu, àtẹ̀yìn àgbàgbà tó kù nílẹ̀ Yorùbá tèmi ò tiẹ̀ ń rántí orúkọ yín àbí mi ò ẹ bá mú kọ́ ẹ bá mi kọ́ sí comment section. Ṣe fẹ́ kọ́rọ̀ yín dàbí ọ̀rọ̀ Abíọ́lá? Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Abíọ́lá. Wọn lábíọ́lá sunkún. Èèyà ó máa ṣe o. Abíọ́lá, ẹ máa kúfẹ̀ẹ́ wa o. Ṣùgbọ́n mi ìṣọ́pọ̀ ló lè dáríjì gbogbo yín. Mi ìṣúọ̀ ni o. Mi ìmọ̀ bóyá àwọn tó ń wò mí, bóyá wọ́n ṣùọ̀ pọ̀ ló lè dáríjì yín. Èmi ò ṣùọ̀ ni pẹ̀lú ń tẹ́ ṣe yìí. Ẹ̀yin èèyàn mi, yóò bá wuyì ló kọ mi. Ẹ jẹ́ agbọ́rọ̀ o. Abíọ́lá, ara ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn, ẹ máa ṣe gọ̀ṣú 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 tẹ̀lé àwọn ọmọ Fúlàní. Kí ló dé? Kí ló dé? Ṣé àwọn tó lọ ṣé báyẹn ṣe nì? Èwo ni òwò ẹ̀wọ̀n nínú yín? Bàbá Awólọ́wọ̀ wọ ẹ̀wọ̀n, Ọbásanjọ́ wọ ẹ̀wọ̀n, Abíọ́lá wọ ẹ̀wọ̀n. Wọ́n ti ẹ̀ pa Abíọ́lá mímí kan omi pẹ́kẹ́ òdùn. Nígbà àwọn ọmọ ogun Amẹ́ríkà, wọ́n ti wà lórí omi, wọ́n ti wà nínú ọ̀sà pẹ́kẹ́. Life goes on, ayé continue.
Tinubu gan kò bá bọ́ sọ́wọ́, kò bá dẹran ọ̀bọ̀n láyé Abacha, ó yà dànù ní àsọmọgbọ́n, ó tú dànù. Kòtónú ló gbà. Bí Sunday Igboho ṣe gba Kòtónú lòun náà ṣe yà dànù. Ó sá fẹ́wọ̀n ọmọ kan òun gan ni, ó sá fún ọta àbọ̀n ọmọ Fúlàní. Mélòó náà fẹ́ pa nínú yín kẹ́ ẹ tó jí? Àbúrò bàtọ́ tọ́rọ̀ tí náà bá dọ̀ bí ọ̀rọ̀ Abíọ́lá, kẹ́ ẹ tó lajú lójú oorun. Ìkà ni ẹ̀yin bàbá yìí. Wọ́n máa ní kó lọ wá ìkà ayérayé wá. Ìkà ní Abíọ́lá now regretting. Ìyá wọ́n máa ṣe. Ọlọ́run bá wa fòun kẹ́ bàbá wa. Ọlọ́run bá wa fòun kẹ́ yín. Ọlọ́run bá wa pàṣẹ yín rẹ́, torí Ọlọ́run gbọ́dọ̀ wo ìwà ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yìí. Tọ́lọ́run bá wò wá yín, tọ́lọ́run bá wò wá yín, ẹ jẹ, ẹ jẹ. Abíọ́lá dẹ̀ pretend fún wa ni. Ẹ ṣàmọ̀ nígbà tó gbọ́ rẹ̀, ẹ ṣàmọ̀ pé ìyá ń jẹ ọmọ Yorùbá. Ẹ wọ́n á ṣe kí ló tó káwọn ọmọ tiẹ̀ lọ sílùú òyìnbó lọ kàwé? Èní 22nd bí mo record video of February 2026. Pray for us yo ní kí lórúkọ ẹ̀ ní New York yo, New York, New Jersey. We are working here, please pray for us. Work and pray lọ́lọ́run sọ. 20 inches to 23 inches ní snow tó máa bọ́lẹ̀ ní New York sí New Jersey. Àwa láti ibi tó ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Wọ́n lé àwọn ìyá kú olóko, wọ́n lé àwọn bàbá kú olóko. Lálẹ́ yìí sìn, Uber, àwọn èèyàn rí Uber gbé. Ẹni tí ò drive rogo, ẹlòmíì tó drive go park mọ́tò, wọ́n torí bọnú snow. Ẹni tí ilé ẹ̀ ṣe rìn, ẹni tí ilé ò ṣe rìn kọ́ bó ló máa dúró sí? À ń fòrò, à ń fìtí náà lẹ́yìn òdì bí iṣẹ́ ọ̀pọ̀lọ́ lè dáríjì. Ẹ̀mùpá Abíọ́lá ti máa meet àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n á ti jọ rí apá Abíọ́lá ọ̀fà ẹmùké o, ẹmùké o, mọ́ṣúdì o, dìgbà o, padà dìgbà fún wọn náà ni. Bá tẹ wà ní post, tẹ wà láàyè láti ṣe èyí tó dé, tó bá di president lè máa ṣe. Ṣáà ọmọ kàwọn gan ní jẹ́ kẹ́ di president? Abíọ́lá tó kù bá ń lo data, tó kù bá ń lo YouTube, mo pẹ́ tí máa subscribe sí YouTube channel mi, ẹ máa wò mí báyìí. Ṣé wọ́n jẹ́ kẹ́ débẹ̀? Wọ́n tẹ promise, ara padà gbénu yín kú sí, ara padà gbénu yín kú sí ni. Gbogbo ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwọ́ fún wa lẹ́yìn, ara wọ́n máa jẹ́ kára gbénu yín kú sí ni. Bàbá Tinubu, ẹ̀yin náà ní 2027, kò sí wàhálà. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Abíọ́lá, tọ́lọ́run lè dáríjì yín ṣá.
When Abiola had a swollen leg, he was admitted in a co hospital in Lagos, room 437. I was the only non-member of the family that was with him. The wife will bring food, leave it with me. I will serve him after eating. I will eat the remnants. Abiola called me one day, "Comrade, do you know why I want to be president?" I said, "Tell me, Mr. President." He said, "There was a time I went for surgery in King's Hospital, London. They wheeled me to the theater. Six doctors were in the room, three on my right, three on my left. They're all white people. After 10 minutes, they said, 'Do the thing, let me go.' I said, 'No, we're waiting for the chief surgeon.' Not long, one black man came with two other doctors. When the black doctor entered, he moved close to Abiola. Ẹ káàsán, sir. Abiola said, 'Kí lorúkọ ẹ? What's your name? Are you a Nigerian?' I said, 'Yes.' Abiola told me, tears dropped from his eyes. He said, 'Comrade, I will bring all these people back in Nigeria and put those hospitals there. Charles, are you telling me that we cannot put King's Hospital in every state in Nigeria? Are you telling me we cannot put these hospitals here? They have stolen the money for the hospitals.'"
Ṣé bẹ́ẹ̀ ti gbọ́? Ẹ jọ, ṣé adọ́run mòótọ́ ni ká pe Abíọ́lá ni, àbí adé orí sick bed mòótọ́? Ṣábíọ́lá ń pretend fún wa wípé òun ò mọ̀ wípé àwa ọmọ Yorùbá à ń ṣerú lókè òkun? Ṣábíọ́lá ń pretend fún wa wípé òun ò mọ̀ pé à ń dààmú lókè òkun? No, Ṣábíọ́lá ń dígbọ́n fún wa wípé òun ò mọ̀ wípé àwọn ọmọ tí wọ́n ka ìwé ní Nàìjíríà, wọ́n padà dẹni tó ń fọ gutter nílùú òyìnbó? Is Abiola pretending for us? Why is he pretending? Okay, tó bá tiẹ̀ ń tàn wá, kò lè tanra ẹ̀. Ṣábíọ́lá máa sọ fún wa wípé òun mọ̀ pé àwọn Fúlàní náà ní Nàìjíríà? Ọ̀rọ̀ tábíọ́lá ń sọ lórí sick bed ní Lagos hospital wípé òun lọ sí London hospital, wọ́n gbé òun wọ tíátà, kàn ṣe operation fún òun, lọ ṣe surgery. Àwọn òyìnbó mẹ́fà dúró, mẹ́ta ń bí, mẹ́ta ń bí. Ẹ mọ̀ pé lówó ló máa kú re.
Ìyà ló máa jọmọ tálíkà. Wọ́n wá ní ẹ bẹ̀rẹ̀ ẹgbẹ̀mí òun la, ẹ ṣàánú òun, ẹ má yẹ kó òun páyín báyìí. Wọ́n láwọn sì ń dúró de olórí, the chief surgeon. Wọ́n láwọn sì ń dúró de. Ìgbà tó wá wọlé, ó di ọmọ Abíọ́lá, because ẹ̀yin bàbá yìí, bàbá wa níyìn o. Lọ́dọ̀ tèmi, ọmọ yín là wà. Mi kàn mọ́rù bàbá tẹ̀ yà ni, bàbá tó máa ń fìyà jẹ ọmọ ẹ̀ ni bàbá tẹ̀yìn yà. Ó wá ń sọ fún Abíọ́lá pé ẹ káàsán sà. Ẹ wo èdè wa, anywhere tá a bá wà, ancestral language yẹn máa ń wà nínú wa, ó máa ń wà ní ẹnu wa. Ah, ó wà ń pé ṣọmọ Yorùbá ni ẹ́, ṣọmọ Nàìjíríà ni ẹ́. Òun á make sure tó ń bá dórí oyè yẹn, gbogbo àwọn ọmọ wa tó wà lẹ́yìn odi, òun á gbé wọn wálé. Ẹ lọ wo ẹni ọlá, ọmọ ọdún 12 l'Amẹ́ríkà, òun ló detect filter. Ẹ lọ wo ẹni tó gbóyún kùnú aláboyún, oyún oṣù 2 àbí oyún ọ̀sẹ̀ 2, the most paid robotic engineer in the whole world, ní gbogbo àgbáyé, most paid robotic engineer, ọmọ Yorùbá ni. Ará àwọn Falilat tí wọ́n ń sá eré fún wọn ní Dubai, ará àwọn Kẹ́mi tí wọ́n ń sáré fún wọn ní Amẹ́ríkà. Kí ni a lè dá dúró fún? Orí sick bed láti bí láti ṣe wàá mọ̀ wípé ọmọ Yorùbá wọ́n ń dààmú lókè òkun. Tó bá ṣe pé ẹni tó jẹ́ dókítà ń gbà yẹn, tó jẹ́ olórí àwọn òyìnbó, mo ti máa ń sọ fún gbogbo ibi tí Yorùbá bá wà, olórí téńté báyìí la máa ń wà, òkè téńté olórí la máa ń jẹ́. Tó bá yẹ pé tó jẹ́ olórí fáwọn òyìnbó ń jọ́ náà lọ́hùn, tó bá yẹ pé Nàìjíríà ló wà àbí ilẹ̀ Yorùbá ló wà, tí ilẹ̀ Yorùbá ṣe é gbé fún wa tá a máa sá kiri, bóyá ń jọ́ tí kìíní ṣe Abíọ́lá lẹ́wọ̀n tó wà, ìdá àwọn náà lù pa ní o, ìdá àwọn náà fún ní poison ní o, ìdá àwọn náà ṣe anything sí ní o, whatever whatever, bóyá tó bá ṣe pé ọmọ yẹn wà ní ilẹ̀ Yorùbá tá a dá dúró, tí kò bẹ́ẹ̀ bá ṣe Abíọ́lá, bóyá ó máa wà nítòsí nígbà tí standby ambulance wà, nígbà tí kò síbi tí yóò ti kí ń kú, ṣùgbọ́n gbogbo kú kọ́ ló máa ń pààyàn. Bóyá kò bá rí solution sí ohun tó ṣe Abíọ́lá, bóyá kò bá dẹ̀mí ọ̀la, bóyá Abíọ́lá ò bá wà nísìn, London hospital gbogbo wọn lọ ń kú sí. Is that not a shame? Eléyìí bá kú, olórí ilẹ̀ Nàìjíríà o, London hospital ni. Tọ̀hún bá kú, olórí ilẹ̀ Nàìjíríà, London hospital ni. Àwọn owó tẹ yí síbẹ̀ náà, ó di páfẹ́, gbogbo ẹ̀ máa lọ. Lèmi ṣe wá bẹ́ẹ̀ yìí tẹ jẹ́ olórí wa, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, wípé ẹjọ́ torí Ọlọ́run o, kí ni tẹ́ ẹ fẹ́ gbà gangan tẹ́ fi múlẹ̀ Yorùbá dání pé kí ilẹ̀ Yorùbá máa pín? Òkè tẹ́ bá wá fẹ́ gbà tí mo sọ fún yín, mo ní fídíò mi bí tí mo mú wá fún yín láti ẹnu àwọn èèyàn nípa ọ̀rọ̀ Fúlàní. Tó bá ṣe wípé wọ́n rán yín sí wa ni, ẹ má bínú torí Ọlọ́run. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, torí New York táwa wà ní èní 22nd ni mo record fídíò of February 2026. Snow, pray for us in New York yo àti New Jersey. Snow wa will be 20 inches. Ìwọ fúnra rẹ̀ dúró kó wo bí 20 inches ṣe máa ga tó fún snow. Alarm ń lọ ní póó póó. Ẹ̀yin tẹ́ wà ń tẹ́ máa lọ, àwọn tó wà ń tà mí ò lè wọlé, torí ẹni tí ò bá drive, báwo ló ṣe fẹ́ wọlé? Ẹlòmíì máa wà níbi tó ti ń ṣiṣẹ́, wọ́n ní wọ́n fẹ́ close, níbo ló máa lọ sùn sí? Bọ́ọ̀sì ò lè rìn. 20 inches snow, wọ́n ti New Jersey 23 inches. Ẹ fẹ́ gbọ́, àwọn ọmọ Yorùbá kan, wọ́n máa torí bọ̀ lálẹ́, wọ́n máa ti orí bọ̀ tí wọ́n lọ síbi iṣẹ́ o, torí àtijẹ àti mu, tó pé ibi tí fẹ́ fọ́ ojú àwọn tó wà nílé. Àgbẹ̀ ò lè lọ sóko mọ́, insecurity ti left body kúrò lóko. Àbí bàbá Tinubu, ẹ má ẹ̀kọ́ ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ Abíọ́lá kó tó di pé ẹ wá nǹkan kan ṣe sí o. Abíọ́lá pretend bẹ́ẹ̀ ni pé òun ò rí wa, pé Yorùbá ò jẹ́ nǹkan kan nínú Nàìjíríà. Ẹ ṣe bó dẹ̀ dìbò president, ṣé wọ́n gbé fún? Kò síbẹ̀ lè ṣe lè bá wọn ṣọ̀rẹ́ tó, wọn ò kà yín kúnra wọn, wọ́n mọ́ra wọn. Káì, Ẹ wo, ẹ jẹ́ ká gbọ́ eléyìí.
The Fulani of the whole world.
It is no mistake that you saw this video.
It is no mistake, yo.
Why is our history not taught, regardless of whether you're an art student, commercial student, or a science student, or whatever you are? Truth is, we have been deprived of information that is very, very important. Just listen.
Now is Zakari Gundu, who is a professor of archaeology at the Ahmadu Bello University. You're welcome to Sunrise Daily.
Thank you so much. Good morning.
Good morning. If there's help us make sense of what your reading of all that has been happening is.
Well, in a way, if you are the victim, the killings are senseless. But if you are the one doing the killing, it makes sense.
Pààyàn.
A lot of Nigerians don't appreciate our history. They don't also appreciate what has been happening in this country, especially in the past few years. I believe that if people know history, they will know why the Fulanis are doing this. If people know our recent history, they will know that there is an attempt to grab a lot of land from the people of this country for the Fulani of the whole world. For people who don't know, the Fulanis have their original homeland in Guinea, that is in Futa Jalon. And they had an outing from Guinea from 1804. The outing in Nigeria was represented by the Usman Dan Fodio Jihad. It succeeded. There was a caliphate which they established outside even the boundaries of this country, because the caliphate from Sokoto, if you go up country, it went into Chad, it went into Niger. And then from independence, we have had about three Fulani leaders who have led this country. But in the original homeland, which is Guinea, the Fulanis have not been allowed to lead Guinea. So Nigeria has become their second preferred homeland, where they are inviting the Fulanis of the whole world to come and claim as their own country. And people should realize this. And if we sit down here on our ancestral lands in this country, and somebody comes in to kill us, it becomes a problem. Let me just say this.
Professor, I'm afraid I have to interrupt you.
No, let me just say this.
Just before you say what you say or what you want to say, I want to ask, how do you have, I mean, how are you able to draw this thread? You have talked about history. We all know that before now, yes, we fought intertribal wars. I mean, there were conquests every now and then. The Benin Empire, for instance, was quite expansive. And it also made its own conquest. Yet nobody has been able, whenever Ife Modakeke is fighting, nobody is talking about prehistorical or pre-colonial wars to justify what is happening now.
The Ife Modakeke War is a local phenomenon. In Nigeria, what happened when the British people came in? Remember, the caliphate was a pre-colonial phenomenon, and it gave the Fulanis some privileges even over the Hausa states, because they manipulated Islam to take over the Hausa states. And it gave them some privileges over the Hausa states and other Nigerian groups which they used to raid as slaves. When the British people came in, people who know colonial history will know that they privileged them. They decided to divide and rule this country by privileging the Fulanis over other groups. So what happened is that the Fulanis moved with their privileges from the pre-colonial period into the colonial period. And now that we have independence, they are also moving with the privileges they had under the colonial government into independent Nigeria. And independent Nigeria is not a feudal system. Independent Nigeria cannot allow a group of people to come into this country from all over West Africa and claim this as their own country. What happened during colonialism was that the states we have presently became fixated in terms of their boundaries.
Now, my question is, how do you know that there is an invitation, as you put it, from local Fulanis or Nigerian Fulanis, as it were, to their counterparts in, say, Guinea?
They have not hidden that. They have not hidden that. Remember, the governor of Kaduna State has agreed, has admitted that he used state funds in Kaduna to pay Fulani people from outside the country from coming to attack us. Remember that the government is now belatedly saying that the people who are responsible for this are foreign mercenaries. Remember that the Inspector General of Police before this one and the Minister of Agriculture has argued consistently that the people attacking this country are not
Nigerians, they are from outside. What this means is that if somebody comes from outside, he's coming at whose instance? Remember where Benue is.
Professor, just a moment.
If you come from outside, if you come from outside and you go right into Benue to attack it, where are you coming from?
No, Professor, Just before you go on, I mean, there have been other plausible theories around this. They have talked about how there is an environmental crisis. The fact that even the Lake Chad is drying up, and right now there is a need. I mean, even the desert is encroaching. We're all aware of that, and that pasture that used to be available for cattle is no longer available. Population is exploding. The usual cattle routes are no longer available for cattle to go around as they used to, owing to this population explosion and development and civilization. All of this do not matter in the context of the crisis that we're currently seeing.
No, all of them matter, but they are not as important as the point I'm making. Remember the so-called cattle routes. They are not today's invention. These are cattle routes which were established when the jihad succeeded and there was a Fulani, there was a Sokoto Caliphate. So the cattle routes then were established for the Fulani of the whole West African sub-region to come in and out of the country.
Is it just Nigeria that these routes were established?
No. It's not just Nigeria, but try to remember what I'm trying to say. In Nigeria, which has become the second preferred homeland of the Fulani, we have more space. Certainly we have more space.
Preferred homeland for the Fulanis òun ní Nàìjíríà. You heard him right. As in, wọ́n ní Guinea ni wọ́n ti wá, ní Futa Jalon ní Guinea, ṣùgbọ́n ní Guinea wọ́n ní wọn ò gbà fún wọn, wọn ò jẹ́ kí wọ́n jẹ olórí ní ìlú tí wọ́n pè nílùú abínibí wọn, wọn ò jẹ́ kí wọ́n lẹ́nu ọ̀rọ̀. Àkúkú mọ̀ bóyá Usman Dan Fodio, bóyá wọ́n fòrò sí kó Guinea ni, ṣùgbọ́n ó dé sí Nàìjíríà, wọ́n organize Sokoto Caliphate. You see, ẹ̀yin ẹlẹ́sìn, nítorí pé ẹ̀yin ò ṣe caliphate ní ẹ̀ ṣe lẹ́nu lókè. Àwọn gbọ́n ilẹ̀ ni wọ́n ń wá, wọ́n ti lé wọn kúrò lé wọn, wọ́n wá wá sí Nàìjíríà, the second preferred home country wọn, as in ibi tí wọ́n prefer jù ó ní Nàìjíríà. Wọ́n máa prefer Nàìjíríà. Ṣèbí ibẹ̀ ló gborí burúkú, ibẹ̀ ló gba àgbákò, ibẹ̀ ló gba wàhálà, fìtínà, òṣì. Ibẹ̀ ni wọ́n ti lè bá ìyá arúgbó sùn tí pínpín ò ní dún, tí mìmì ò ní mì. Fúlàní Caliphate from Sokoto. Ẹ bó ṣe bà ayé àwọn Haúsá jẹ́ pẹ̀lú ẹ̀sìn Ìsìlámù. Now wọ́n ti wá dé sílẹ̀ Yorùbá báyìí, wọ́n ti bá wa lálejò. I don't know pretending tí ẹ̀yin bàbá wa ṣe ń pretend nílẹ̀ Yorùbá. Ó ní mo ṣe ń béèrè lọ́wọ́ àwọn tó ń wò mí pé ṣé Ọlọ́run Elédùmarè, ṣé àwọn tí wọ́n jà fún ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n mú ilẹ̀ Yorùbá dání tó fi dọjú èní, ṣé wọ́n lè dáríjì Ọbásanjọ́? Ṣé wọ́n lè dáríjì Tinubu? Àwọn wo ló tún kù nínú wọn? Àwọn bàbá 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 wa nílẹ̀ Yorùbá, Bọ̀dé George, ṣé wọ́n lè dáríjì wọ́n? Tẹ́ bá tún àwọn bàbá wo ló tún kù náà? Mo fẹ́ rántí orúkọ wọn ni o, kí n máa dárúkọ wọn, kí n máa gbé picture wọn. Ṣé wọ́n lè dáríjì yín? Ikú arótilé màmá ń pa ẹ́. Abẹ́ ẹ̀ gbọ́ pé arótilé, ọmọ tó máa ń fi fighter jet tó fi ń pa àwọn bòrò, àwọn agbésùmọ̀mí, ẹ gbọ́ pé wọ́n pa á? Ikú arótilé, ṣé ẹ̀ gbọ́ sí? Ṣọ́lọ́run lè dáríjì àwọn bàbá yìí? Tọ́lọ́run bá máa dáríjì wọn, bá mi fòpínà yín sí comment section. Tọ́lọ́run bá dẹ̀ ní dáríjì wọn, tó mọ̀ pé ẹ bá mi share fídíò kókó wọn. Ayé làgbé abẹ ní lórúkọ mi, yóò bá wù yín ni mò ń jẹ́. Bọ́lá ṣe fẹ́ dáríjì yín, mi ò mọ̀. Tẹ bá wá wò pé ẹ lè dá gbogbo ẹ̀rú tán, kí wọ́n sọ pé ẹ kú, ẹ sá lọ nínú èpè, nínú àdúrà, ọmọ Yorùbá wọn máa fi kọ́ ránṣẹ́ sí yín. Ẹ má wàá gbàgbé pé fáwọn ọmọ sílẹ̀ o. À á pàtàn, a máa ṣe bí ará òwú, òwú ò kí ń ránrò, àwí ìmẹ́nu kúrò ní tòwú. Kò síbi táwọn bàbá Awólọ́wọ̀ máa délé ní tó ní ọmọ ta ní ọmọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ táwọn ayé ò ní gbóṣùbà dánsáàkì. Tí bá pàdé ọmọ Awólọ́wọ̀ kan, kódà kó má tò mí ní ọjọ́ orí, ọmọ ọba ọba ni, ìyàwó ilé ọba ọba ni, ajá ilé ọba ọba ni, kódà ẹdìyẹ ilé ọba ọba ni. Kò sí ọmọ, kódà kí n rí àwọn ọmọdé ọmọ Awólọ́wọ̀, màmá respect ẹ títí láéláé ni. Ayé Awólọ́wọ̀ yìí máa ti dá, ayé Awólọ́wọ̀ yìí máa ti dá, àwa ọmọ tálákà ń sòyìnbó, àwa ọmọ tálákà ń sòyìnbó.
Àyè Awólọ́wọ̀ yìí mà ti ṣáyé tí yín dá, ṣáyé yín dá. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn ló gbà tó, ṣáyé yín dá, ṣé ẹ rílẹ̀ Yorùbá tó? Ẹ̀yin ìkà yìí, ìkà ni yín o. Èmi ò ṣú ọ̀pọ̀ lóun lè dáríjì yín. Mo mọ̀ pé lè wẹ má darí kàn lójú ayé, ṣe tún lè wẹ má darí kàn ṣógun lè mọ̀ Ọlọ́run náà ni, torí ẹ gbóná. Ẹ̀yin bàbá yìí, àmọ̀ yín o, àmọ̀ pé ẹ gbóná, ẹ̀yin eruku, ṣùgbọ́n lẹ́sùn olóògùn àbí mi mọ́ o. Ṣùgbọ́n a máa ń gbọ́ pé kàmá, wọ́n ní kámá, wọ́n ní normal ni, wọ́n ní kò gbádùn rárá. Wọ́n ní kámá, wọ́n ní wọ́n ti gé etí ẹ̀ lọ, wọ́n ní kò gbọ́ nánà, kò gbọ́ ṣínṣìn. Wọ́n ló máa ṣẹ̀san fún kálukú ni wọ́n lẹ́sùn ògbóògùn. Wọn lọ́lọ́run òbí wọn lẹ́sàn ló bí bàtà tí wàá bẹ̀rù Ọlọ́run, tẹ́ẹ̀dẹ̀ bẹ̀rù àwa, ẹ̀ ṣe wàá bẹ̀rù ọmọ Ọlọ́run tó jẹ̀sán tán ní kò gbọ́ nǹkan kan, tó bá mú yín sọ́wọ́ wọn lẹ́jẹ̀ yín àgbẹ̀, ẹ̀ bẹ̀rù ẹ̀. Mo believe pé ẹ̀san ló dé bá Abíọ́lá níbi tó ti ń kà yẹn, tó Abíọ́lá náà rí, ó rí, ó rí before now. Tí ò bá rí ni kò ní ní káwọn ọmọ lọ kàwé nílùú òyìnbó. Ó rò pé Nàìjíríà ò ṣiṣẹ́, ó rò pé kò lè ṣiṣẹ́. Ẹ ti máa di president, gbogbo àwọn ọmọ tó wà nílùú òyìnbó máa kó wọn wálé. Ṣó wá rí wa kó wálé báyìí? Ṣó rí wa kó wálé? Àkànbí ọmọ olódòdó, daddy wa, ẹ rọra sà, ẹ má bínú. Ṣe máa lẹ́nu nínú ọ̀rọ̀ tí Abíọ́lá sọ yìí? Sọlọ́run á jẹ́ kẹ́ lẹ́nu. Ẹ bá mi ṣe kó kan Àkànbí ọmọ olódòdó, kọ́lọ̀ ń jẹ́ ẹ gbọ́. Tẹ́ bá gbọ́, kọ́lọ̀ ń jẹ́ ẹ gbà. Tẹ́ bá gbà, kọ́lọ̀ ń jẹ́ ẹ mú ṣe. Even ọmọ yín tó dìde lánàá, Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ṣùgbọ́n wọ́n ní kán lọ pa òun náà, jápa ní Tinubu ló jọ. Ọmọ ò lè jọ bàbá ká máa bínú. Tinubu ló jọ òun náà, ya dànù ni òun náà ya. Tó náà bá dúró pé ẹ̀wọ̀n Nàìjíríà ló máa wà. Gbogbo àwọn ọmọ yín, ọlọ́mọ wa ṣe wá ní tùràrí tó jẹ́ pé tí náà ò bá jó tùràrí, àdídùn ẹ̀ ò kí ń yọ. Kọ́lọ̀ má fi ayé dààmú wa ńlẹ̀ Yorùbá ní Nàìjíríà yẹn, kó tó di pé a rí ọwọ́ orílẹ̀-èdè Yorùbá mú. Ní tí náà ò bá jó tùràrí, àdúdùn ẹ̀ ò lè yọ. Ọlọ́run mọ́ fàyè dààmú mi síwájú kí n tó rọ́wọ́ mú. Sọ tí ọmọ ìyá mi, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Ẹ kí lẹ rí sí ta sọ yìí? Ẹ fọ opinion yín sí comment section. Ẹ má gbé láti subscribe sí YouTube channel Yorùbáwùyí àti Ìrìnkèrindò Yorùbáwùyí. Àwọn videos náà wà lórí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ẹ fẹ́ gbọ́, ẹ tẹ thumb up lórí show yìí, kẹ́ share. See you on my next show. And if you are coming across this page for the first time, Yorùbáwùyí lórúkọ mi o, Yorùbáwùyí ni mo ń jẹ́. Àwọn gara lórí page. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ tó jẹmọ ẹ lọ, yóò tí ò ṣe, yóò tí ò ṣe pààrọ̀, tó máa pààrọ̀ tí wájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Èèyàn kí wọ́n lọ́run lọ́fẹ̀ẹ́, ó lè kú bí 99 times 99 times yes, tó bá padà wá sáyé kó wá di Mẹ̀túsẹ́là. See you on my next. Thank you, I love you and bye for now. Sọlọ máa dáríjì àwọn bàbá, sọlọ máa ojú yín wọ́n pàwọ́ pa, sọlọ máa dáríjì.